Muritàlá Adébáyọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́
Ọlá Fashion.
Ọlá Fashion. Iléeṣẹ́ yín ò ní jóná, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò.
Àmín.
Ẹ̀ní bọ́wọ́ ẹ̀ní gbọ́mọgbìn o.
Àmín.
Àṣírí yín ò ní tú o.
Àmín.
Ibi ẹ̀ tí ń wówó, Ọlọ́run ò ní jẹ́ ọ́ tán o.
Àmín, àmín.
Ọkọ̀ tá kínní yín, Ọlọ́run ò ní jẹ́ ọgbẹ.
Àmín.
Ọlọ́run ó jẹ́ ọmọ kan mi sí.
Àmín, àmín.
Lórúkọ Jésù.
Àmín, àmín. Ìyá Àbẹ̀fẹ́ Àbákànjì.
Àbẹ̀fẹ́.
Ẹ̀yà bàbá Àkànjí, ẹ máa bọ̀, ẹ wá dúpẹ́ lọ́wọ́ African Craft Shop tí wọ́n fún Àbẹ̀fẹ́ ní aṣọ àdìrẹ. Ó yá.
Mo dúpẹ́ lọ́wọ́ African Craft Shop.
Craft Shop.
Wọ́n ṣe gan ni, Olúwa máa bùkún wọn o.
Àmín.
Iléeṣẹ́ wọn ò ní jóná o.
Àmín.
Ọwọ́ wọn á máa ròkè o.
Àmín.
Àlàáfíà tayọ̀ láfi ṣọdún yìí o.
Àmín.
Ọwọ́ wọn á máa lọ sókè o.
Àmín.
Wọn ò ní sọkún lórí ọmọ wọn.
Àmín. Ó yá, ẹ dúpẹ́ lọ́wọ́ Best Oyins Aluminium Group of Companies tí wọ́n ní kí n bó káàdì fún yín. Ó yá, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
A dúpẹ́ lọ́wọ́ Best Way Aluminium Company tí wọ́n ní kó bó káàdì fún wa. Ọwọ́ yín á máa lọ sókè o.
Àmín.
Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ ọkọ̀.
Àmín.
Ẹ ṣé gan ni.
Ó yá, ìyá Àbẹ̀fẹ́ àbí? Ó yá, ẹ wá dúpẹ́ lọ́wọ́ Best Oyins tí wọ́n ní kí n bó káàdì fún ẹ̀yin náà. Ẹ dúpẹ́ lọ́wọ́ ìkànnì Fresh FM. Ó yá, tí gbogbo àwọn tó ń kẹ́bùn fọmọ yín.
A dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ lọ́wọ́ ní tẹ́ ẹ ṣe fáwọn ọmọ wa o. Àwọn ọmọ tẹ́ náà rà láàánú o. Ẹni kòtò àgbà àná, Ọlọ́run ní gbé sọ́dọ̀ yín o.
Àmín.
Ẹ ra àánú gbà o. Lérí ọmọ yín náà, ẹ ra àánú gbà.
Àmín. Ẹ ṣé wọn, a dúpẹ́ bàbá Àbẹ̀fẹ́ àbí?
Ìyá Àbẹ̀fẹ́.
Ah, ìyá Àbẹ̀fẹ́ àti bàbá Àkànjí láti ìlú Ilé Ifẹ̀. Ẹ rán mi létí o kí n bó káàdì yín fún yín lẹ́yìn ètò. Ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ ṣé gan ni, mo dúpẹ́.